Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Very sure this will be the same lady that sent threat message to that girl. She was staying on the Ekuris platform but working for Bukky Jesse. And I ó dùn mí gan, ó dùn mí gan o. Ó dùn mí pé Mr. Famuyiwa found himself believing that kind of a person. I will play first kẹ́kọ́kọ́ gbọ́ jìbìtì tó ti lọ lù. I received a complaint. Naturally, they came to complain to me. I'll post a picture now. Torí bóyá wà ẹ́, unfortunately, mi mọ̀ mo fẹ́ ṣe ọ̀rọ̀ ẹ̀ àti ti Mr. Famuyiwa. It's quite sad. We are dealing with a terrible, a terrible criminal. This is the person. Ṣé nọ́mbà ènìyàn criminal, bàbá olè ẹlẹ́wọ̀n, ẹni tí ò number one, ẹni tí ò jẹ́ kí Mohbad, because if not for her and them blocking the CCTV access tí lady Bukky yẹn ń bẹ́ kiri, ẹni tó lòun gbénu estate, she lives very close, tó jáde wá, àwọn irinṣẹ́ ọ̀nà méjèèjì ló ń ṣiṣẹ́ sí o. Ẹ mọ̀ pé mi ò ń post, èmi ò ń ṣe gbogbo nǹkan báyìí, ṣùgbọ́n eléyìí mo fi ọlọ́mà búra, gbogbo nǹkan tó fi wáyà ni màá fi wá. Àwọn tí Mr. Famuyiwa tẹ̀lé pull out tẹ̀lé lè ẹ wá wo complain, look at, ẹ kà dáadáa. Kí ni wọ́n sọ pé orúkọ ẹ ń jẹ́? Ẹ wo orúkọ tó pè lọ́hùn. Ṣẹ́rí, màá play complain àwọn yẹn fún yín sí. This is a terrible fraudster criminal, a syndicate tí wọ́n hack, ọ̀nà méjèèjì ló ṣiṣẹ́ sí. I am very sure bó ṣe ń gbowó lọ́wọ́ àwọn Mr. Famuyiwa àti Bukky yẹn náà ló máa gbowó lọ́wọ́ àwọn tó pa Mohbad. Gbogbo nǹkan tá à ń send táwọn ń béèrè ń bì, ó máa fi sáà gbà lọ́wọ́ wọn, á fi hàn àwọn yẹn pé òun ti ní ìdí báyìí ló fẹ́ ṣiṣẹ́ sí o, and at the end of the day they will block it. This was the same person àṣẹ Mr. Seyi tí mo ti wà ní court against pẹ̀lú Mr. Famuyiwa. Àṣẹ Mr. Muyiwa ò tiẹ̀ mọ Seyi yẹn rí, ẹni tó supply Seyi lélẹ̀, òun àti ẹ̀ lọ́jọ́ hack into database and to threaten credible lead. This is number one anti-justice. I am very sure tọ́ba máa padà mú, ó ń ṣiṣẹ́ fún àwọn tó pa, ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó pa Mohbad, because she lives in that Lekki. Ẹ wo bó ṣe du wá tó wá bá mi jọ yẹn, àṣòfin ẹ́ńtà ni. Ẹ yẹ wá farabalẹ̀ gbọ́. But as God will have it, Mr. Muyiwa mọ̀ pé lè wà lọ́wọ́ mi. She didn't know there was a complaint already. Come on, listen.
Hello.
Hello, good morning.
Hello, good morning, sir. Hi, hello.
Who is on the line, please?
My name is Iyaduni. I'm calling from Abuja. I tried to chat you on WhatsApp, but I can't find you on WhatsApp on this number.
It's on WhatsApp.
Huh?
It's on WhatsApp. I don't know why.
Okay, sir. Please, I don't know if you can just give me like 5 minutes of your time.
5 minutes.
Yes, 5 minutes is fine.
What's going on? What do you want to
Sir?
Ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn bossman, gbogbo ọlọ́run ṣiṣẹ́ papọ̀ ńgbà yẹn o. They were together to destroy my reputation, to block everything. Èmi àwọn bí Mr. Muyiwa ṣe fẹ́ ṣe o, because you believe that you allowed her to use you or you use her, and you guys destroyed my reputation. Reputation mi ẹ̀ tiẹ̀ kọ́ ni problem mi. You guys, you allowed her to block Those important pathway to justice. Àwọn tó pa Mohbad gan máa wọ́n báyìí pé àbí báwo ló ṣe ń ṣe. Wọ́n máa rò pé oògùn táwọn ṣe ni. They thought this is a jazz that is blocking or is not making Mohbad get justice. Now how can the public be this powerful and they can't get justice? Not knowing that people like this, they were amongst us. How can the family believe this kind of a person ahead of me? A terrible con artist. Ó ti fi parọ́ òun special kiri kan to the minister. Wọ́n ti dé Ministry of Interior l'Abuja. Wọ́n ní ọba jìbìtì complain ti pọ̀ mbẹ́. Ó ti cast àwọn tó pa Mohbad gan ọmọ yẹn tó ti gbà lọ́wọ́ wọn. Ó ti tàn wọ́n. Mr. Famuyiwa níṣẹ́ ló tàn wọ́n pé gbogbo ọ̀rọ̀ ya Mohbad, gbogbo kíní kan ti nílẹ̀. Irú tí wọ́n parọ́ fún Mr. Famuyiwa, ẹ lọ́ọ̀yà kan ti hack gbogbo nọ́mbà kíní kan, eléyìí ló pa gbogbo náà fún wọn. Wọn ní kọ̀ọ̀kan lọ́wọ́ o. Wọ́n lè jẹ́ káwọn ẹlẹ́dẹ́ni kọ́ block. At the end of the day, they look at themselves and say, why won't Yomi be paid? So flag for personal warning. Olórí burúkú, ẹ lè jẹ́ lọ. Òye yín o sì gbé yẹn kúrò mbẹ. Ẹ double tap. Please double tap, do something so that they say they are flagging. Ẹ máa gbọ́ lọ. What is going on? I'm an IPO. I need to know why I want to give 5 minutes.
Okay, sir. There's this lady called Bibi Isola Musa. Bibi Isola Mustafa. I don't know if you know her. She came to Abuja, relocated from Lagos. She's an activist. And I think she's among people who is handling Mama Mohbad's case.
Fibi Isola Mustafa.
Yes, Mustafa Beni. I don't know if you can say hi to me. I will send you her picture.
Okay.
Yes. So she came to Abuja. And I met her in Minister of Interior's office.
Okay.
And she said that she just like different times whenever I come there, we talk, we chat. So I work in the bank, and she said she needed some loan, that I should please help her take some loan. She needs to go to Lagos. She just rented an apartment at the front of Regina Daniel's house in Asokoro.
Okay.
So she now followed me to the office, and I helped her to get a facility worth 19 million.
How much?
19 million.
Okay.
So now, she now dropped her car. The car is Toyota Highlander 2021 model.
Ẹ lè imagine o.
And she bought that car, I think it's not even up to 3 months. And then she said on the 6th of January, she will come back to Abuja and pay off the loan. So on the 6th, I called her. I didn't say she said she has some things she's waiting to collect in Lagos, and she's not done. So she said she's going to come back on 10. On the 10th, she chatted me on WhatsApp.
Okay.
I said she's going to board now. I said, okay. Now, when she now called my colleague that was involved in the loan too, that she has arrived around that kind of 4 o'clock, that when she gets home arrested, she's going to call her back. And we were already expecting the payment for that money because the money was supposed to due on 24th.
Okay.
So when she did not call, and then the guy has already told me that she said she's going to call if she gets home. She did call. And that's okay. And at about 7 to 9, I said, okay, call her. She called several times. She didn't pick. Mr. Yomi, láti ọjọ́ yẹn títí di èmi yìí, we have been calling her number. She wasn't picking. If the phone off, yeah, it don't ring.
Ó dẹ̀ ring.
Tí phone yẹn bá off, wọ́n á tún charge, wọ́n á tún charge ẹ̀. Á tún kú, wọ́n á tún charge ẹ̀. I sent several messages, but I don't want to send any sensitive message because I already observed somebody is in charge of that phone.
Okay.
So at the point where we were calling her around 7 o'clock, somebody sent Of course, it's a very big house. It's just facing Regina Daniels. There was police everywhere. So we just had to talk to the gate man and say, our sister, oh, there's this our sister that just got an apartment here. Please, have you seen her? Because she dropped a message she was coming and we have been calling all this while we didn't see any response, no message, nothing. So our security here were saying they didn't see her. We showed them her picture. They said they didn't see her. After some time, I said, okay, let me go to the office where they gave her appointment. Because I know almost everybody in the minister's office. I mean,
Gbogbo yín ò tí really understand. Number one, I serve a living God. Number two, èmi ò kí ń ṣe àbòsí. Number three, if I am loyal to a cause, from beginning it must be to the end. Mi ì mọ báyìí ṣe. Tí irọ́ bá lọ fún 20 ọdún, mo fi Ọlọ́run bá búra. Ìjọ kan báyìí, kẹ́ tó jẹ, bẹ́ẹ̀ ṣe fẹ́ jẹ sàrì, ẹ̀ tí ì ṣínú òótọ́ bàbá. I asked Mr. Famuyiwa, I said, on your honor, ṣẹ́yìn lẹ send the picture lé neighbor Mohbad tí Bukky Jesse ń post? The man said never. So that means this lady tó jẹ́ number one kiri Bukky Jesse ó send ẹ̀ sí. Apart from the millions of naira that was wasted trying to get the CCTV, the man requested for court order. Inú mi dẹ̀ dùn pé gbogbo wàhálà tí mo bá máa yẹn pò lórí CCTV yẹn and the fact that the man was scared, they threatened her, was even before the AIG. Mama Mohbad was there. And that terrible criminal, one stench fist tó pè rẹ̀ ní kíní kan white, that is a pathetic liar tó máa ń ṣe ohun tó ní kó wá wò ó, gbogbo irú àwọn onídọ̀tí yẹn. Wọ́n gbogbo ẹ̀ náà ò kọjá lẹ́yìn tí Mohbad bá ti ní justice. Mi ò, I can't even phantom mi rí correlation. I can't even. Insult yẹn ti pọ̀ jù. They could see how I even, bó ṣe jẹ́ pé neighbor Mohbad, bó ṣe jẹ́ pé he offered to help. When I realized that the man was derailing, following the threat níwájú AIG, they saw mo ṣe wọ́n rí fíìmù tájọ́ pọ̀ pẹ̀lú lọ́ọ̀yà ẹ̀. So even the police, they know that tí nǹkan bá yíwọ́, àfi tá bá yìn tó bá lo technicality tí bá rí straight, they will know that they ẹ gbà pé bóyá ṣẹlẹ̀. Ẹ wo stress going to court, write petition, go to petition, go and write statement. I came back from London, mo ṣe owó ẹ̀, I lọ sí court, I gba order, I lọ serve. Look at mo lọ ra, mo ra hard disk, and you were there doing it, and I'm like, kẹ́yìn kẹ́wọ́n máa wọ pé tí mi bá pariwo pé Baba Mohbad, your brother and power of attorney, ó tọ́ yóò ní jáde. Tí bá sì ń sá pé ẹ má jẹ́ ń dárúkọ Baba Mohbad, wọn ò ní bàbá wọn pé ọgbẹ́ lọ ṣàlàyé fún ó ń dárúkọ mi now. I don't know anything about it. Ṣé wọ́n mọ̀ nípa ẹ̀ ni? And they spoke themselves the truth to themselves and say, ṣé àti tẹ̀lé pull out báyìí? And I ask at one point, ẹ béèrè severally. I keep asking anybody tó bá ní I don't trust Yomi, I don't believe Yomi, I don't like màá ní okay, ẹ bá ní page, what exactly have I done? Then show me who is doing it better first. Tó bá fẹ́ condemn me, you will show me who is doing better, because you are making it look like it is my constitutional role and I must do it perfectly. And if you want me to even do all this thing perfectly, why are you not showing me who is doing better or show me how you are doing it better? And then you now look at the whole process. At what point, what have I done to make you even think I am here for? Kí lẹ ṣe ń rò pé okay, owó ló ń wá wá, kíní kan ló ń wá wá, kíní kan, hey, it's not straightforward. Mo kí ni mo ṣe tí mi ò straightforward? If you want me to deal with people, èmi nìkan ni mo wà offline, mo ń risk life mi. Tí n bá dé àwọn ibì kan, ọ̀bọ níta bá débi ìrùkáfò. Okay, if you want that information, I don't know what you want to go and do with it. I will take it to myself and I will skip it. When I skip the information you say is not straightforward. Ẹ wo orú kọ́nà dáríjì mi, ẹ wo irú ìtọ́nárọ̀ ọ̀pọ̀lọ́ irú Kàrímọ́ yẹn. Ṣé ń tọ́jú orí ni àbí kíni?
Yeah, you all forced me to deal with her. Ẹ wo ẹni tẹ́ni kí n bá ṣiṣẹ́ papọ̀. Look at all the nonsense and lies and jargons they are saying. Because what you learn, they've seen somebody who is popular. Do you think in this kind of a case, tell me about what come on face here? You now expect that the way you, oh my, yàtọ̀ síra wọn now. I am not kò ṣe pé bóyá because Yomi is an actor, is popular or is a celebrity. I have an in-depth knowledge in this human rights crusade. I respect the police community. I pay acute value to the legal judiciary community and the legislative. I worked there. So my background is clean. Ẹ wo gbogbo àwọn tó ń stain orúkọ mi, and if tẹ bá gbọ́ ohun tí Mr. Famuyiwa sọ pé ó sọ fáwọn nípa bàbá báyìí pé where, what is my relationship with this woman for everything? I went on an expedition, fact finding into the estate unexpectedly. Aṣọ white ló wà lọ́rùn mi. Báwo lẹ ṣe máa wá sáré rù lẹ́sẹ̀kẹsẹ̀ pé òkè o, ìyàwó ń jẹ mí, omi ò ní aṣọ mọ́ o? Because I said, ah, kí ni yìí ó dà pé this investigation is deep. For me to stay back, mo ti bẹ̀rẹ̀ nìyẹn, to turn back is my problem. This woman lied to Mr. Muyiwa. I don't know whether she has an audience with Baba Mohbad, I don't know. But of course, whatever tó bá ti dọ́dọ̀ Mr. Muyiwa ti dọ́dọ̀ Baba Mohbad. Òun ní àwọn data collection, àwọn tí ní gbogbo nǹkan, àwọn máa mú ya Mohbad báyìí, àwọn máa ṣe báyìí, àwọn máa get gbogbo ẹ̀, àwọn máa fún wọn. They need money for this. Àwọn ti bá pastor kìíní kan sọ̀rọ̀, mo ti dárúkọ pastor tó dárúkọ. I wouldn't have believed so quickly if this woman from Abuja had not contacted me that Mr. Yomi so so person, this and that. Ẹ wo gbogbo rọrọ ọ̀rọ̀ tó ṣe. Ẹ wo àwọn tí wọ́n disturb. Ẹ wá rò pa wọn because wọ́n wò báyìí pé lára páńpẹ́ ta dẹ́lẹ̀ ni pé anáwọ̀ àdúrà tí wọ́n anáwọ̀ kọ́ fẹ́ pè wọlé yẹn. Ẹ wá dẹmọ fẹ́mi ní you came to my press conference, do all that, all those boys tó pẹ́lẹ́ kíní white kíní kan, ẹ wá dẹmọ mo rò pé ẹ tí bẹ̀rẹ̀ tẹ̀ ń bá deal. Nǹkan tẹ́mi ṣàmọ̀ ni pé you will get to that station. If they say somebody is protecting you or some people are powerful, let me see whether you come there or not. Nígbà tó wá débẹ̀, mo wá rí i pé àṣàwọn eléyìí wọn ò jù báyìí lọ. Àṣé wọn ò jù báyìí lọ. It's quite appalling, quite sad. Gbogbo ẹ̀yin tẹ́ pa Mohbad, all of you that took Mohbad's life, you cannot escape. No escape route. You might be using social media to run your package. You might be using somebody's money to cover up this crime. Even the police and the international community, they know by now there is no hiding place for you. They know there is no hiding place.
Ẹni yẹn máa reduce ní. Èyí máa reduce ní tẹnu bá ṣe ń ba tèèyàn jẹ́ báyìí, èèyàn máa ń reduce ní.
And you all will pay.